Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ àwọn ajìjàǹgbara tó wà ní àtìmọ́lé, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Lágbára Ọlọ́run, gbogbo ibi tá a fẹ́ kó já sí náà ni yóò padà já sí. Ìròyìn ayọ̀ lọ́tún lọ́sì náà là á gbọ́. Lóòótọ́, à ń pètè kájèkúrò ọ̀rọ̀ ìkan tán ńlẹ̀ náà ni wọ́n tún gbọ́nwọ́ òmíì sáwo. Síbẹ̀síbẹ̀, ìfẹ́ Ọlọ́run alààyè náà ni yóò padà ṣẹ. N tó gbé mi wá pápápá ó náà ni ọ̀rọ̀ lórí àwọn Lady K, Omíyalé Táíwò àti àwọn tó kù, àwọn 12 tí àjọ DSS kidnap nílé olóyè Sunday Adéyẹmọ. Ẹ rí i pé mo wá lánàá, mo ní àwọn DSS sọ wípé mẹ́ta péré ni wọ́n wà lọ́dọ̀ àwọn, wọ́n ti make correction yẹn. Ohun tí wọ́n ṣàlàyé ni pé mẹ́ta nínú àwọn tí ilé ẹjọ́ sọ pé káwọn ó kó wá, òun náà ni wọ́n fi orúkọ tó jẹ́ orúkọ tó tọ̀nà lọ́dọ̀ tàwọn sílẹ̀. Ìyẹn ni pé orúkọ tó wà lọ́dọ̀ àjọ DSS ó yàtọ̀ sí àwọn orúkọ tó wà ní ilé ẹjọ́. Orúkọ àwọn mẹ́ta péré náà ló correlate, tó jẹ́ pé àtọ̀tún àtòsì òun náà ló bára mu. Ìdí nìyẹn tí àwọn òfin láǹfààní láti kó àwọn tó kù wá. Meanwhile, ní ọgbà ẹ̀wọ̀n tàbí níbi tí wọ́n máa ń remand èèyàn sí, àwọn tí wọ́n bá fẹ́ kó wá sílé ẹjọ́, wọ́n máa mú list wọn wá láàárọ̀, wọ́n á pè wọ́n, wọ́n á máa pè wọ́n láti mọ cell ibi tí wọ́n wà. Kálukú wọn máa máa jáde, wọ́n á máa pe orúkọ wọn láìmọye ìgbà kí wọ́n ò lè gbọ́. So àmọ́ bóyá ilé ẹjọ́ ló ṣe àṣìṣe léyìí, bóyá àjọ DSS ló ṣe àṣìṣe léyìí, ohun tá a mọ̀ tó dájú náà ni wípé àjọ DSS, bóyá ká béèrè lọ́wọ́ ara wa wípé ǹjẹ́ èèyàn ni wọ́n àbí ẹranko? Ìdí ni pé ìṣesí àti ìhùwàsí wọn kọjọ́ tèèyàn máa dárí oorun. Ẹ jẹ́ àfojúnú wò ó láwọn ìlú tó ní tó lámì tó lapa káàkiri àgbáyé, àwọn ìlú tí wọ́n lágbára, àwọn ìlú tí wọ́n ní ètò, àwọn ìlú tí wọ́n ní ìjọba, àwọn ìlú tó ń ṣe àmúlò òfin, àwọn ìlú tó ń ṣe àmúlò ẹ̀tọ́ ọmọnìyàn, tí wọ́n kì í tẹ ẹ̀tọ́ ọmọnìyàn lójúmọ́lẹ̀, tí wọ́n mọ̀ wípé ẹ̀tọ́ ọmọnìyàn òun náà ní láti sọ̀rọ̀, ẹ̀tọ́ ọmọnìyàn ní láti rìn nígbà tó wù, ẹ̀tọ́ ọmọnìyàn ní láti sọ̀rọ̀ nígbà tó wù, ẹ̀tọ́ ọmọnìyàn òun ní láti béèrè fún ẹ̀tọ́ rẹ̀. Ó ní bí wọ́n ṣe máa ń tọ́jú ẹni tí wọ́n bá mú gẹ́gẹ́ bí afurasí ọ̀daràn, torí pé ilé ẹjọ́ nìkan ló lè pè èèyàn lọ́daràn. Tí ilé ẹjọ́ bá ti sọ pé ọ̀daràn lèèyàn, ọlọ́pàá kankan ò lè sọ pé ọ̀daràn ni. Wọ́n á ló dìgbà tó bá délé ẹjọ́, ẹnu adájọ́ ni ìyẹn ti lè jáde wípé ok, pẹ̀lú ẹ̀sùn àtiwádìí tá a ṣe, a rí wípé ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn ọ́, ọ̀daràn ni ọ́ nípasẹ̀ báyìí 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 báyìí. Àwọn tí wọ́n kó nílé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, mọ̀ wípé ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni wọ́n lóòótọ́. Ẹ̀ṣẹ̀ kan náà ni gbogbo wa ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ tí gbogbo wa ṣẹ̀ náà ni wípé à ń béèrè fún self determination, à ń béèrè fún ìjọba ilẹ̀ Yorùbá, wípé tó ó tó gẹ́ ọmọ iléèfé alùbàtà kan ò gbọ́dọ̀ tó dárin mọ́. Ìran Yorùbá a fẹ́ dá dúró torí pé a tó láti dá dúró. Ìran Yorùbá a fẹ́ dágbé torí pé a tó láti dágbé. Ìran Yorùbá a fẹ́ ṣe tiwa lọ́tọ̀ torí pé a tó láti ṣe nǹkan wa lọ́tọ̀ọ̀tọ̀. Ọ̀tọ̀ ní ṣègede ń dágbá. Eléyìí òun náà ni ẹ̀ṣẹ̀ tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho ṣẹ̀, òun náà lẹ̀ṣẹ̀ táwọn Lady K ṣẹ̀. Wọ́n á ní kí n jábọ̀ fún n tó ṣẹlẹ̀ sí àwọn èèyàn wa láti ọjọ́ 1 oṣù keje tí wọ́n ti kó wọn. Mo láǹfààní láti sọ wípé àná òun náà ni agbẹjọ́rò ló tó láǹfààní láti fi ojú kan mẹ́rin nínú wọn. Kí làwọn àbọ̀ tí wọ́n jẹ́ fún agbẹjọ́rò? Òun náà ni wípé ìbéèrè tí mo béèrè lẹ́ẹ̀kan náà lájọ máa béèrè lọ́wọ́ àjọ DSS pé ṣé èèyàn ni wọ́n àbẹ́ranko ni wọ́n? Torí ìsọwọ́ treat èèyàn wọn kò jọ tèèyàn ẹlẹ́ran ara. At least ká tẹ̀ sọ pé èèyàn ṣẹ̀, ká sọ pé ókè o, ẹlẹ́ṣẹ̀ ní lágbájá yìí o, ó dẹ̀ ní ìjìyà lábẹ́ òfin. Ìyẹn ò túmọ̀ sí wípé ká kọ́kọ́ fi ìjìyà tí ọ̀tọ̀ ká kọ́kọ́ fi jẹ ẹni tá a fura sí tàbí ẹni tá a lérò wípé yóò ràn wá lọ́wọ́ nínú ìwádìí kan, ká ti kọ́kọ́ fìyà jẹ wọ́n lọ́nà àìtọ́. Àjọ DSS orílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ sí Secret Service, the way bí wọ́n ṣe treat àwọn èèyàn wa, tí nǹkan mi bá wà lẹ́yìn bad or worse or worst lélẹ̀, tó túmọ̀ sí wípé ohun tí wọ́n ṣe sí wọn, èèyàn gbọ́dọ̀ ṣe sí ẹranko. Ẹranko gan, èèyàn ò lè fi oil, engine oil, kéèyàn fi engine oil fún èèyàn ló ń jẹ. Can you imagine that? Mo mọ̀ pé yọ́ yà yín lẹ́nu, ẹ̀yin náà ò ní fẹ́ gbàgbọ́. Lẹ́yìn tí wọ́n ti ń lù wọ́n bí àpò ẹ̀wà, wọ́n ṣe wọ́n léṣe rẹpẹtẹ. Mo sọ̀rọ̀ kan lánàá, mo ní Possibility wà. Ìdí tí wọn fi gbé Nnamdi Kanu lọ sílé ẹjọ́, wọ́n lè ti bàjẹ́ débi pé kò wà presentable nílé ẹjọ́, débi pé tán bá gbé délé ẹjọ́, adájọ́ gan ó béèrè wípé kí ni wọ́n fi ṣe. Ó lè wà lára ìdí tí wọn ò fi gbé wá, ṣùgbọ́n àwọn sọ pé logistic ni ò jẹ́ káwọn ó gbé wá, nítorí pé fún security reason ni. Bákan náà, àwọn èèyàn wa tó wà ní ọ̀dọ̀ àwọn DSS, yàtọ̀ sí wípé wọ́n ń lù wọ́n, oúnjẹ méjì péré òun náà ni wọ́n láǹfààní àti jẹ, òun náà ni ẹ̀bà àti fùfú. Wọn ò fún wọn léwédú láti jẹ, kò sí gbẹ̀gìrì láti jẹ, wọn ò fún wọn lọ́bẹ̀ ata láti jẹ, kò sí ẹ̀fọ́ láti jẹ, kò sí ọbẹ̀ ilá láti jẹ. Engine oil òun náà ni wọ́n fi ń fún àwọn èèyàn wa lóúnjẹ láì kìí ṣẹranko lélẹ̀, tó túmọ̀ sí wípé mọ̀ súnmọ́ bì ó wá ń yọ gbogbo wọn lẹ́nu, débi pé tí wọ́n bá ti ń jẹun tán, kò sí nǹkan míì ju pé kán gbalé ìgbọ̀nsẹ̀ lọ, ní tí wọ́n jẹ síkùn kí wọ́n lọ dálẹ̀ níbẹ̀, bóyá kó gbẹnu jáde tàbí kó gba ojú ibùsùn jáde. Eléyìí bàyàn lọ́kàn jẹ́, eléyìí bàyàn lọ́kàn jẹ́ gan. Kò ṣe ìròyìn tí kò ṣe máa ròyìn síta ni, ìròyìn tó ń dòyàn, ìròyìn tó ń kàyàn lára ni. Ṣùgbọ́n ẹ̀yin lè ní lọ́kàn wípé àwọn èèyàn yìí wọ́n ń jẹun tó wù wọ́n lọ́hùn, tàbí at least nǹkan tí ẹlẹ́wọ̀n ń jẹ òun náà ni wọ́n ń jẹ, tàbí wọ́n ń fún wọn lóúnjẹ gidi. At least kéèyàn ó fún yàn ní búrẹ́dì, kó má fi bọ́tà sí, ṣùgbọ́n kó fún yàn ní pure water, ó ṣàǹfààní ju engine oil láti máa fi jẹ òkèlè lọ. Ìdí ni wípé engine oil, engine ọkọ̀ ni wọ́n ń dà á sí, kò yẹ àlàáfíà ọmọnìyàn lélẹ̀, tó túmọ̀ sí wípé báwọn èèyàn yóò bá fẹ́ jẹ́, wọ́n ń fi tìpátìkúùkù force wọn láti jẹ ni. Ẹ já béèrè lọ́wọ́ ara wa pé irú orílẹ̀-èdè wo la wà? Ǹjẹ́ àwa jẹ̀bi tá a bá sọ pé a fẹ́ kò nírú orílẹ̀-èdè bẹ́ẹ̀? Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ nílẹ̀ yìí tẹ́nìkan kan ò gbọ́. Ní Yorùbá fi máa ń sọ wípé ẹrú kú, ìyá ọ̀gbọ́, ọmọ kú, ariwo gbalẹ̀ ó gboko. Àwọn èèyàn wa wọn ò gbádùn níbi tí wọ́n wà. Ẹ̀rí tó dájú fi hàn wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló nítọ̀ ṣúgà tá a mọ̀ sí diabetes, lélẹ̀ tó túmọ̀ sí tí ilé ìtọ́jú àjọ DSS tí wọ́n fìdí ẹ̀ múlẹ̀ ń pé majority wọn òun náà ló ní àìsàn ìtọ̀ ṣúgà. Lady K ní tiẹ̀, pẹ̀lú ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, ó jẹ́ kó yé wa wípé ó dàbí ẹni pé ó ti fi ẹsẹ̀ òsì ẹ̀, ó ti fi ṣèṣe, nítorí pé ó ń tẹ̀ yẹ́ńkẹ́yẹ́ńkẹ́ ní àfàìmọ̀ kó má ti ní fracture ní left leg ẹ̀, lélẹ̀ tó báyàn lọ́kàn jẹ́. Ẹsẹ̀ pé nígbà tó fi máa kúrò níbí, oríṣiríṣi nǹkan ni wọ́n fi ń ṣe àwọn èèyàn wa níbẹ̀ lélẹ̀ tó lòdì sófin. Ká sọ pé adájọ́ ò sọ ní àná wípé kí wọ́n gba lọ́ọ̀yà láàyè láti fojú kàn wọ́n. Àjọ DSS ò fààyè sílẹ̀ fẹ́nì kankan láti fojú kàn àwọn èèyàn yìí látọjọ́ kìíní títí di àná tí ṣe 30 onílọ́jọ́ 31 ẹ̀ tí àwọn èèyàn yìí ti wà ń bẹ̀. Ẹ jẹ́ àjọ fi jú inú wò ó. Ẹ̀bà, fùfú láìsọ́bẹ̀ pẹ̀lú engine oil, kí ni condition àwọn èèyàn yìí? Kí ni condition wọn fẹ́ jẹ́? Ilé dùn yẹn, ó sì bani lọ́kàn jẹ́ gidi. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Bákan náà, kó tó di pé màá máa lọ, ẹ jẹ́ kí n sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò àgbáńláyé nípa ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho tó wà ní orílẹ̀-èdè Republic of Benin. Pẹ̀lú ìwádìí tí mo ṣe, wọ́n jẹ́ kó yé wa wípé gẹ́gẹ́ báwa náà ṣe mọ̀ àti báwọn agbẹjọ́rò ṣe sọ fún wa wípé ìlànà ìgbẹ́jọ́ àti ìṣẹ́jọ́ wọn ní Republic of Benin kò bá tiwa lórílẹ̀‐èdè Nàìjíríà mu. Tiwa lórílẹ̀‐èdè Nàìjíríà òun náà ní ká rojọ́ fún agbẹjọ́rò, kágbẹjọ́rò gbẹni ẹnu sọ̀rọ̀ nílé ẹjọ́ láti defend ẹni. Ṣùgbọ́n ti Republic of Benin, òun ò rí bẹ́ẹ̀. Adájọ́ òun náà ni ó ní àṣẹ àti agbára. Ohun tí a mọ̀ ṣe wá lélẹ́yìí òun náà ni wípé ẹ jẹ́ ká fìgbàgbọ́ wa nínú ètò ìdájọ́, ètò ìgbẹ́jọ́ orílẹ̀-èdè Republic of Benin. Ẹ jẹ́ ká mú ní ọ̀kúnkúndùn, ká ní ìgbàgbọ́, ká sì ní lọ́kàn wípé wọn ò ní fẹjọ́ ṣègbè, ká sì ṣe ìjẹ́rìísí wọn wípé wọn ò ní wà compromise, lélẹ̀ tó túmọ̀ sí wípé àtòní àtọ̀la wọn ò ní pa àdéhùn dà láti ṣe ń tí ọ̀tọ̀ àti ń tà fẹ́ láti yọ̀ǹda olóyè Sunday Igboho. Mo láǹfààní àti sọ wípé jojúmọ́ ó náà níjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń sa gbogbo agbára wọn láti rí i pé àwọn èèyàn yọ̀ǹda olóyè Sunday Igboho fún àwọn kí àwọn ó wá fìyà jẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Yorùbá ní Jímọ̀ tí ó da Àlàmísì ni yóò fi hàn bí yóò ṣe rí.
Fún olóde olóyè Sunday Igboho náà láti ń rí lára àwọn omíyalé, òun náà láti ń rí lára Nnamdi Kanu yìí. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ẹ jẹ́ á kún fún àdúrà, ká sì kíyèsí àwọn ìhùwàsí wa. N bá sọ wípé àwọn tí wọ́n ń ṣe àtìlẹ́yìn ní orílẹ̀-èdè Kútọ́nù tí wọ́n jẹ́ ọmọ Nàìjíríà tí wọ́n sì kú ń bẹ̀, n bá sọ wípé pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, kì í ṣe pé ẹ̀ ṣàtìlẹ́yìn mọ́ o, n bá ní kẹ́ ẹ yọ̀ǹda orílẹ̀-èdè Republic of Benin for now, kí kálukú wọ́n gbalé lọ. Ẹ já fọkàn sí wípé àwọn ọmọ Yorùbá ni wọ́n ń bẹ lájàṣẹ́, àwọn náà lọ́pọ̀ ní Kútọ́nù. Ẹ já fi àtìlẹ́yìn tó kù sílẹ̀ fún àwọn yẹn. Ìdí ni pé orílẹ̀-èdè Republic of Benin, gẹ́gẹ́ báwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n ń bẹ ń bẹ̀ bí wọ́n ṣe bá èmi Àkàndá sọ, bí wọ́n ṣe ṣàlàyé, torí mo ṣe ọ̀pọ̀ ìwádìí, wọ́n jẹ́ kó yé mi pé orílẹ̀-èdè Republic of Benin kò ní ìgbàgbọ́ àbí kò fààyè gba ní tí wọ́n pè ní protest. Kó máa jẹ́ wípé ọwọ́ ara wa òun náà láfi ba nǹkan ara wa jẹ́. Òun náà ni mo ní kí n ṣàlàyé fún yín pé ẹ jẹ́ ká ṣàkíyèsí ìrìn wa, ẹ jẹ́ ká ṣàkíyèsí ìgbésẹ̀ wa lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Ẹ jẹ́ ká ní fọkànbalẹ̀ wípé olóyè Sunday Igboho ń bẹ ní àlàáfíà, nǹkan ò ṣe, nǹkan ò dẹ̀ ní ṣe. Ìdùnnú wa ni wípé wọ́n fún ìyàwó ẹ̀ láǹfààní láti máa fún ní oúnjẹ ẹ̀ẹ̀mẹ́ta lójúmọ́. Ẹ jẹ́ á gbà wípé olóyè Sunday Igboho ó wà ní àlàáfíà, ó dẹ̀ wà ní safe hand.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.